Lásìkò tó bá wà lọ́hùn-ún, ààrẹ tuntun yóò bá àwọn olókoòwò ńlá àtàwọn èèkàn míì ṣèpàdé lórí bí wọ́n ṣe lè kọ́ iléeṣẹ́ ńlá tí yóò ṣàǹfààní fún orílẹ̀-èdè yìí àti bí ètò ìjọba rẹ̀ ṣe ti wà ní ìgbáradì láti fààyè gba okòòwò lọ́lọ́kan-ò-jọ̀kan pẹ̀lú àbá àti òfin tí wọn yóò là kalẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ètò ti wà nílẹ̀ lórí bí yóò ṣe jókòó ìpàdé pẹ̀lú àwọn iléeṣẹ́ ńláńlá nílẹ̀ Yúróòpù tó fi mọ́ àwọn tí wọ́n ń pèsè nǹkan, iléeṣẹ́ ètò ọ̀gbìn àtàwọn iléeṣẹ́ ẹ̀rọ ayélujára. Ìgbàgbọ́ Aṣíwájú Tinubu ni láti jèrè ọkàn wọn lórí pé Nàìjíríà ti ṣetán láti bá wọn dòwò pọ̀ lábẹ́ ìjọba òun, léyìí tí yóò mú kí àwọn méjèèjì jọ jẹ àǹfààní lórí ìpèsè iṣẹ́ àti ètò iṣẹ́ ọwọ́ kíkọ́ fáráàlú. Ó tẹ̀síwájú pé àgbédìde ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí jẹ́ ọ̀kan pàtàkì lára èròǹgbà Tinubu gẹ́gẹ́ bó ṣe hàn nínú àkọmọ̀nà ìpolongo ìbò rẹ̀ tí wọ́n pè ní Ìsọdọ̀tun Ìrètí. Ó ní ìpàdé yìí sì tún wà lára akitiyan rẹ̀ láti bùkún iyì àti ẹ̀yẹ ilẹ̀ Nàìjíríà lórí ètò ọrọ̀ ajé àgbáyé tí yóò sì tibẹ̀ ṣètò iṣẹ́ lọ́pọ̀ yanturu fáwọn ogunlọ́gọ̀ ọmọ orílẹ̀-èdè yìí. Ààrẹ tuntun ti ṣèlérí pé òun yóò ṣiṣẹ́ takuntakun tí yóò la ipa rere. Lílọ tó lọ yìí sì jẹ́ ọ̀kan lára ìmúṣẹ àdéhùn tó ṣe gẹ́gẹ́ bó ti ṣe bẹ̀rẹ̀ ìpàdé pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn lágbàáyé lórí ọ̀rọ̀ okòòwò àti ètò ààbò ní pàtàkì jùlọ. Ṣùgbọ́n kó tó gbéra kúrò nílé, Aṣíwájú ṣèpàdé pọ̀ pẹ̀lú ẹni tí yóò di ipò abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin mú, ìyẹn Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas àti igbákejì rẹ̀ Ọ̀nàrẹ́bù Benjamin Kalu, èyí tí ẹgbẹ́ òṣèlú wọn All Progressives Congress APC buwọ́lù, táwọn ìgbìmọ̀ tó ń ṣiṣẹ́ papọ̀ nínú ẹgbẹ́ náà Joint Task Team sì fà kalẹ̀ níwájú rẹ̀. Ọjọ́ péréte ni wọ́n ní yóò lò lọ́hùn-ún gẹ́gẹ́ bí yóò ṣe dé padà láìpẹ́ fún ìpalẹ̀mọ́ ètò ìbúrawọlé rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kẹrìndínlógún nínú oṣù karùn-ún yìí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.